Sí ìmọ̀ bàọ́lọ́jì ní èdè Yorùbá. Orúkọ tèmi ni Ọ̀gbẹ́ni Gabriel Ọpẹ́ifá. Lónìí, a máa ṣe àgbéyẹ̀wò àkórí tí ó sọ wípé pàtàkì ẹ̀kọ́ ìmọ̀ bàọ́lọ́jì, tí ó jẹ́ importance of biology. Àkọ́kọ́ níbẹ̀, ó wúlò fún àwọn àgbẹ̀ lọ́pọ̀lọpọ̀. Ìmọ̀ nípa bí ewé ṣe ń dàgbà àti bí wọ́n ṣe ń pèsè èso ń ran àwọn àgbẹ̀ lọ́wọ́ láti mú kí èso àti àwọn ọkà wù dáradára. Ìwúlò kejì níbẹ̀ ni pé ìwádìí ìjìnlẹ̀ bàọ́lọ́jì ń ràn wá lọ́wọ́ láti ṣe àgbékalẹ̀ àwọn irú ọkà, seedlings, tó lè kojú àwọn kòkòrò àti àwọn àrùn lóríṣiríṣi. Eléyìí kò ní jẹ́ kí àwọn àgbẹ̀ kí ó máa sọ èrè oko wọn nù, kò sì ní jẹ́ kí àwọn àgbẹ̀ kí ó máa náwó tí ó pọ̀ jù láti fi máa ra àwọn apakòkòrò fún ohun tí wọ́n bá gbìn. Ìwúlò tí ó kẹ́yìn ní abẹ́ ìwúlò fún àwọn àgbẹ̀ yìí, ó ń kọ́ wa nípa àwọn ọ̀nà ìbísí tí ó lè jẹ́ kí àwọn ẹran ọ̀sìn wa fi máa pọ̀ sí.